Tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bàbá bàbá àgbà ni o. Ọlọ́run tó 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 tóbi ni, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, Ọlọ́run ìyanu. Kí ni màá fi san oore rẹ, bàbá? Bàbá mímọ́. Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ó ṣé bàbá mi. Bàbá mímọ́ mímọ́ o. Kí ni màá fi san oore rẹ, ọmọ àtòbí jù? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ó ṣé àyè ọpẹ́ yọ. Ó ṣé àyè ọpẹ́ yọ. Ó ṣé àyè ọpẹ́ yọ o. Ó ṣé o, àyè ọpẹ́ padà yọ fún mi, bàbá. Ó ṣé àyè ọpẹ́ fàánú rẹ̀ láyé. Ó ṣé àyè ọpẹ́ yọ. Ó ṣé àyè ọpẹ́ yọ o. Ó ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ó ṣé àyè ọpẹ́ yọ fún mi láti yìn ọ́ lógo. Ó ṣé àyè ọpẹ́ yọ fún mi láti gbé ọ ga o. Ó ṣé àyè ọpẹ́ yọ fún mi láti ròyìn rẹ fún gbogbo àgbáyé. Ó ṣé àyè ọpẹ́ yọ. Mo gbé ọ ga o, ṣé àyè ọpẹ́ yọ. Ọlọ́run àánú, àyè ọpẹ́. Ọlọ́run òdodo, ṣé àyè ọpẹ́ yọ o. Ó ṣé o, àyè ọpẹ́ padà yọ. Èmi ó máa yìn ọ́ o, èmi ó máa gbé ọ ga o. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga o. Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga o. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga. Òkú kò lè yìn ọ́, òkú kò lè gbé ọ ga o. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga o. Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga o. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga. Èmi ó máa júbà rẹ, èmi ó máa ròyìn rẹ fún gbogbo àgbáyé pátá. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga o. Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga. Èmi ó máa ròyìn rẹ fún àgbáyé, èmi ó máa sọ nípa títóbi rẹ. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga. Èmi ó máa yìn ọ́, èmi ó máa gbé ọ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, èmi ó máa gbé ọ ga. Ọba tó láwẹ̀ mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó láwẹ̀ mí ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ọba tó láwẹ̀ mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó láwẹ̀ mí ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ọba tó láwẹ̀ mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tó láwẹ̀ mí ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ọba tó láwẹ̀ mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó láwẹ̀ mí ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo wáyé mo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wáyé mo yìn ọ́ lógo, Ọlọ́run ìyè. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo wáyé mo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wáyé mo yìn ọ́ lógo, Ọlọ́run ìyè. Mo dúró yìn ọ́ bàbá mi, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Mo dúró yìn ọ́ bá àwọn ọba, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Mo wáyé mo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wáyé mo yìn ọ́ lógo, Ọlọ́run ìgbàlà. Mo dúró yìn ọ́ lógo, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Mo dúró yìn ọ́ lógo, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo wáyé mo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wáyé mo yìn ọ́ lógo, Ọlọ́run ìyè. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o fún àánú rẹ̀ láyé mi. Ẹ̀mí mímọ́ mo gbé ọ ga fún ìrànlọ́wọ́ ojoojúmọ́. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o fàtìlẹ́yìn ìgbà gbogbo. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bàbá mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àtìlẹ́yìn àti títóbi àtagbára lórí ayé mi nígbà gbogbo. Bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ, fún àánú àti ìrọ̀fẹ́ rẹ, fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Èyí bí adé mi ṣùgbọ́n gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ológo tó ní ògo, ìbà rẹ ni mo ṣe o. Atóbi jù, ìbà rẹ ni mo ṣe o. Olórọ̀fẹ́, ìbà rẹ ni mo ṣe o. Gbogbo Jésù ya gba ọpẹ́ fún títóbi rẹ, fún agbára rẹ, fún ògo rẹ, fún láti wá inú ayé mi. Ìtorí pé ìwọ lọba tí kò fi mí sílẹ̀ nígbà kankan, tí ọ̀dà mi dán ohunkóhun kan, ìwọ ọba tó ń jẹ́ àtìlẹ́yìn fún mi, tó sì ń jẹ́ agbára fún mi ní gbogbo gbà. O ṣé fún àánú rẹ àti títóbi rẹ, o ṣé fún ògo àtúlátẹ̀wá rẹ, o ṣé fún iṣẹ́ àṣepé ìgbàlà ní ayé mi ní gbogbo ọ̀nà. O ṣé ní gbogbo ọ̀nà, yìí ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. O ṣé ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ rẹ. Èmi náà, èmi àgbà ọpẹ́ àti agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé orin, à ń kà nínú ìwé Kọ́ríńtì kìíní, orí 13, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Lẹ́yìn rẹ̀, a bọ̀ sí ẹsẹ̀ 8, a wà tún wá lọ dánu dúró lórí ẹsẹ̀ 13 rẹ̀. So ẹsẹ̀ Bíbélì láti ìbẹ̀rẹ̀ dé ìparí ni, ṣùgbọ́n nítorí àkókò wa àti wípé kí ni àbúrò ti pè kò sí onínú òní ní ọ̀rọ̀ nípa ìfẹ́ láti gbé mú láti gbé dànù dúró náà. Tó bá di ìgbà míì, a tún mọ̀ tẹ̀síwájú tí àǹfààní bá wà nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè àti ti Jésù Kristi. So a ka orí 13 Kọ́ríńtì kìíní, ẹsẹ̀ 1 dé 3, a sì lọ bọ́ sí ẹsẹ̀ 8, lẹ́yìn rẹ̀ a lọ bọ́ sí ẹsẹ̀ 13 rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Bí mo tilẹ̀ fọ onírúurú èdè
Bí mo tilẹ̀ fọ onírúurú èdè
àti ti áńgẹ́lì,
àti ti áńgẹ́lì,
tí èmi kò ní ìfẹ́,
tí èmi kò ní ìfẹ́,
èmi dàbí idẹ tí ń dún
èmi dàbí idẹ
tàbí bí kíḿbálì olókùn gooro.
Tàbí kíḿbálì olókùn gooro.
Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀,
Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀,
tí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀
tí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀
àti gbogbo ìmọ̀,
àti gbogbo ìmọ̀,
bí mo sì ní gbogbo ìgbàgbọ́,
bí mo sì ní gbogbo ìgbàgbọ́,
tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò,
tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò,
tí èmi kò sì ní ìfẹ́,
tí èmi kò sì ní ìfẹ́, Èmi kò jẹ́ nǹkan.
èmi kò jẹ́ nǹkan. Bí mo sì fi gbogbo ohun ìní mi bọ́ àwọn tálákà,
Bí mo sì fi gbogbo ohun ìní mi bọ́ àwọn tálákà,
bí mo sì fi ara mi fúnni láti sùn,
bí mo sì fi ara mi fúnni láti sùn,
tí èmi kò sì ní ìfẹ́,
tí èmi kò sì ní ìfẹ́,
kò ní èrè kan fún mi.
Kò ní èrè kan fún mi.
Ẹsẹ̀ 8. Ìfẹ́ kì í yẹ̀ láé,
Ìfẹ́ kì í yẹ̀ láé.
Ṣùgbọ́n bí ó bá ṣe pé ìsọtẹ́lẹ̀ ni,
Bí ó bá ṣe pé ìsọtẹ́lẹ̀, Wọn ó dópin.
wọn ó dópin. Bí ó bá ṣe pé ẹ̀bùn ahọ́n ni,
Bí ó bá ṣe pé ẹ̀bùn ahọ́n ni, Wọn ó dákẹ́.
wọn ó dákẹ́. Bí ó bá ṣe pé ìmọ̀ ni,
Bí ó bá ṣe pé ìmọ̀ ni,
yóò di asán.
Yóò di asán.
Ẹsẹ̀ 13. Ǹjẹ́ nísinsìnyí ìgbàgbọ́,
Ǹjẹ́ nísinsìnyí ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ Ń bẹ.
ìrètí àti ìfẹ́ ń bẹ. Àwọn mẹ́ta wọ̀nyí, Ṣùgbọ́n èyí tí ó tóbi jù nínú rẹ̀,
Àwọn mẹ́ta wọ̀nyí. Ṣùgbọ́n èyí tí ó tóbi jù
nínú wọn ni ìfẹ́.
Nínú wọn ni ìfẹ́.
Amen. Tá bá wo àwọn ẹsẹ̀ Bíbélì tí a kà wọ̀nyí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti èyí tí ó parí rẹ̀. Ó sọ wípé ṣùgbọ́n èyí tí ó tóbi jù nínú wọn ni èyí, ìfẹ́. Yẹn ni pé gbogbo àwọn ìpele mẹ́ta yìí, ìgbàgbọ́ àti ìrètí pẹ̀lú ìfẹ́, èyí tó tóbi jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, òun náà ni ìfẹ́. Now, ẹ jẹ́ ká wá lọ láti bí ẹsẹ̀ 1. Kí ni ẹsẹ̀ 1 sọ? Ẹsẹ̀ 1 sọ wípé bí mo tilẹ̀ fọ onírúurú èdè àti ti áńgẹ́lì, tí èmi kò nífẹ̀ẹ́, èmi dàbí idẹ tí ń dún tàbí bí kíḿbálì olóhùn gooro. Ìyẹn ni wípé kí ni? Kò sí bí o sì lè jẹ́, bẹ́ẹ̀ sí pé ẹni tí ó ní èdè tó dára jùlọ tó. Kò sí bí o sì lè ní ohun ẹ̀mí àsọtẹ́lẹ̀ tó dára kó tó a máa sọ títí àwọn ti ọ̀run. Kódà gan kó jẹ́ tó yẹ pé kí ni òun àtọlọ́run wọ́n ń gbóhùn ara wọn gara, tẹ́ pé kẹjọ mọ sọ̀rọ̀ lójú korojú báyìí, kọ́ mọ sọ̀rọ̀, kọ́ lọ́wọ́ mọ sọ̀rọ̀, kẹjọ mọ dára yín lò lójú ẹsẹ̀, tí ó tí èsì pé bóyá tó bá yá, tí èsì lójú àlá, tí èsì lójú ìran, tẹ́ pé ojú ẹsẹ̀ báyìí ni ìwà àtọ́lọ́run tẹ̀jọ́ ń sọ àsọyé pọ̀. Tí ó bá nífẹ̀ẹ́ sórí ẹ̀bùn tó ní yẹn, ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ yẹn, ẹ̀bùn ìgbóhùn Ọlọ́run yẹn, kò nítumọ̀, asán ni. Èyí tí ẹsẹ̀ àkọ́kọ́ sọ fún wa nìyẹn. Ìyẹn tún torí pé kí ni àwọn áńgẹ́lì náà tún jẹ́ àwọn tí wọ́n tún lè mọ́ gbóhùn Ọlọ́run tààràtà ju bí àwọn ènìyàn lọ. Ṣùgbọ́n kí wọ́n wá tún wá jẹ́ni tí ó tún ní ẹ̀bùn tó tún ju ti àwọn áńgẹ́lì lọ láti mọ gbóhùn Ọlọ́run, láti mọ ní onírúurú, láti mọ sọ onírúurú èdè ní àgbáyé. Ìjẹ́ pé kò sí èdè kan tí wò lè sọ ní àgbáyé, kò sí èdè kan tí wò gbọ́ ní àgbáyé, kò sí ìran kan tí ò lè sọ èdè wọn àbí láti sọ nípa ìfẹ́ Ọlọ́run fún wọn láì jẹ́ pé orí àwọn arọ́dè. Ǹjẹ́ kò sí ẹni tó jẹ́, kò sí èdè jẹ́ pé ìwọ nìkan ṣoṣo ò lè fi ṣe ìdánilẹ́kọ̀ọ́, gbàdúrà àbí báyọ̀ sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan síra wọn, tó sì ní fi kan pé méjì, tó sì ní sí ọ̀rọ̀ gbé síra wọn. Tí ó bá ti ní ìfẹ́, gbogbo wọ̀nyí kò nítumọ̀ kankan, asán ni gbogbo ẹ̀. Ọkàn dàbí àwọn goro tí ò ní kankan nínú, tẹ́ pé tí wọ́n bá ti jùlẹ̀, yọkàn mọ́ pariwo gbódúgbódúgbódú láti mọ́ fi dí àwọn ènìyàn létí, tó ń jẹ́ káwọn èèyàn kò gbọ́ràn ni. Èkejì sọ wípé bí mo tilẹ̀ ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, tí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀ àti gbogbo ìmọ̀, bí èmi sì ní gbogbo ìgbàgbọ́ tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò, tí èmi kò nífẹ̀ẹ́, èmi kò jẹ́ nǹkan. Ó jẹ́ nǹkan kan níwọ̀n bá tí ó bọ́ ti wù kí o ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ tó, ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ rẹ bó ti wù kó lágbára tó débi wípé tó bá sọ, kò sí tàbí ṣùgbọ́n yọ wá sí ìmúṣẹ ni. O ò nífẹ̀ẹ́, gba ìwé kí ni ọjà mọ́ ìkankan lábẹ́ bó ti wù kó rí. Èyí tó tún dàbí rẹ̀, tí ọba tún ní ẹ̀bùn èyí tí ó kún fún ohun ìjìnlẹ̀, jẹ́ pé o ní ẹ̀bùn ìjẹ́ pé o mọ àṣírí àwọn ohun ìjìnlẹ̀, tó bá sọ nípa àwọn ohun ìjìnlẹ̀ báyìí, inú gbogbo èèyàn máa ń dùn tó bẹ́ẹ̀ débi wípé àwọn èèyàn máa ń rí kedere ohun tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ àti ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí o kò nífẹ̀ẹ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà asán tó ní, ọ̀já mọ́ ìkankan. Èyí mìíràn tó tún dàbí rẹ̀, tó bá tún wá jẹ́ wípé o tún ní ọgbọ́n ìmọ̀ àtòyè tó tún tayọ ju gbogbo ohun gbogbo lọ, tí ó bá tún nífẹ̀ẹ́, asán tó ní gbogbo ẹ̀. Kó wá nígbàgbọ́ tó lágbára tó tún ju ti kóró mustadi lọ, èyí tó jẹ́ wípé tó bá ní kí òkè kò sídìí, òkè yóò sì sídìí lọ láti ibìkan bọ́ sí ibìkan. Gbọ́ mi, tí ó bá nífẹ̀ẹ́, ọ̀já mọ́ ìkankan, ọkọ̀ wà gbọ̀nzán ni, gẹ́gẹ́ bí àwọn kan sì máa sọ, ọ̀ngbọ́n gbọ̀nzán gbọ̀nzán lọ́kàn wà, ọ wà ní kòròfo gbọ̀nzán báwo. So ò ń jẹ́ nǹkan kan rárá rárá àtọ̀. Ìtò túmọ̀ sí wípé ọ wà lára àwọn tí ẹ pé tí wọ́n bá sọ pé lágbájá kò já mọ́ nǹkan kan, kò jẹ́ nǹkan kan, ó yẹ kó mọ dùn, ó yẹ kó sì mọ dúpẹ́ ni, nítorí pé kí ni wọn ò bú ọ òtítọ́ àti lódodo, ò já mọ́ nǹkan kan, nítorí wípé kí ni ò ní ìfẹ́ nínú ayé rẹ̀. Gbogbo tó ń ṣe kì í sí láti inú ìfẹ́ wá, ó ti di ọ̀kan lára àwọn ohun tí ọkàn wà tí Ọlọ́run dá sínú ayé wípé kéènìyàn kó mọ jọba lé lórí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó tún sọ wípé bí mo sì ń fi gbogbo ohun ìní mi bọ́ àwọn tálákà, bí mo sì fi ara mi sùn, tí mo sábà mi fún ìfisùn, tí èmi kò sì nífẹ̀ẹ́, kò ní èrè kankan fún mi. Kò sí bó ṣe lè jẹ́ olùfifúnni tó, kò sí bí ó ṣe lè jẹ́ olùtanilọ́rẹ tó àti ara àwọn mìíràn lọ́wọ́ tó pẹ̀lú gbogbo tó ní. Ó yà kó tó fira rẹ sílẹ̀ jẹ́ pé gbogbo èèyàn kó máa fi ẹ̀sùn tí ọ̀dà kàn, kó máa sọ pé kò sí kankan. Níwọ̀n bá tí ó bá ti nífẹ̀ẹ́ sórí, kò sí èrè kankan fún ọ rárá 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 rárá, bó ti wù kí ó kéré mọ́. Ní ẹsẹ̀ kẹjọ wá sọ pé ìfẹ́ kì í yẹ̀, ṣùgbọ́n kì í bí, ṣùgbọ́n bí ó bá ṣe pé ìsọtẹ́lẹ̀ ni, wọn ó dópin. So ìfẹ́ ó jẹ́ ohun kan tí ẹ pé ó wà títí láéláé. Ìfẹ́ kò ní òpin, ìfẹ́ kò ní àlà, ìfẹ́ kò ní òdiwọ̀n. Nítorí wá jẹ́ bàbá rẹ̀ ni wípé ìfẹ́ ó jẹ́ ohun kan tó yẹ wípé kí ni ẹnikẹ́ni kò lè pa iná rẹ̀, ẹnikẹ́ni ò sì lè dá dúró àbí dí lọ́wọ́ láti máa ṣe ohun tó bá tọ́ àti ohun tó bá yẹ láti ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìsọtẹ́lẹ̀ ni, fún àkókò kan ni. Tó bá jẹ́ pé ká ríran ni, fún àkókò kan ni. Tó bá jẹ́ pé ká lẹ́nu pépépépé ni, fún àkókò kan ni. Tó bá jẹ́ ti ọgbọ́n, tí ìmọ̀, tí òye, fún àkókò kan ni. Tó bá jẹ́ pé ká mọ́ sọ nípa ohun ìjìnlẹ̀, Kí ìyà àwọn èèyàn kó sì mọ́ sí sóhun tí ń ṣe òtítọ́ àti òdodo fún àkókò kan ni. Ìfẹ́ nìkan ló wà tí ó sì tún mọ́ wà títí láí àti láíláí, tí kò lè kú, tí kò lè tì, tí kò lè dópin. Ìfẹ́ ó wà ṣáájú kí ayé tó wà. Ìfẹ́ sì tún wà títí dìsìn. Ìfẹ́ ó sì tún mọ́ wà títí láíláí. Tá a bá ń sọ nípa wípé ìfẹ́ wà, ó sì tún wà, á rí pé a máa sọ wípé kí ni? Ọlọ́run ti wà ṣáájú káyé tó wà, ó tún bẹ títí dìsìn, ó sì tún mọ, yóò tún mọ bẹ títí ayé ànípẹ̀kun yẹn nígbà tí ayé ọba tó ní sí mọ́. Ètò túmọ̀ sí wípé tá a bá ń sọ nípa ìfẹ́, à ń sọ nípa Ọlọ́run. Ìwọ tí o kò nífẹ̀ẹ́, gbà wípé o kò ní Ọlọ́run. So gbogbo àwọn ẹ̀bùn yòówù kò wù kó lè ní, kò sí bí ẹ̀bùn yẹn ṣe lè dára tó, kò sí bí ẹ̀bùn yẹn ṣe lágbára tó, kò sí bí ẹ̀bùn yẹn ṣe lè sọ di ológo ọlá olókìkí tó. Gbọ́ mi, asán nínú asán ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ gangan fúnra rẹ ò ní èrè kankan, ó ti sọ gbogbo ẹ̀ nù. Èyí tó túmọ̀ sí wípé ìjọba ọ̀run gangan fúnra rẹ̀ ó ti bọ́ sọnù mọ́ lọ́wọ́, àyàfi tí ó bá rí àánú àti oore ọ̀fẹ́ gbà nìkan ló yàtọ̀ kù. Nítorí pé kí ni? Gbogbo ẹ̀bùn tí ó ní, gbogbo ẹ̀bùn tí mo ní, gbogbo ohunkóhun yòówù kóhùn kí n lè mọ̀ ṣe, wípé mò ń fún ìmọ̀ rẹ̀yàn lọ́wọ́ ni, mò ń táyàn lọ́rẹ ni, mò ń bọ́ àwọn èèyàn ni, àbí mò ń ralẹ̀, mò ń kọ́lé fún àwọn ènìyàn, mò ń pín mọ́tò fún àwọn ènìyàn, mò ń pín owó fún àwọn ènìyàn. Tí ó bá ti sí pé mò ń ṣe, tí ó bá ti nífẹ̀ẹ́, gbogbo nǹkan wọ̀nyí asán ní gbogbo ẹ̀, òfo sí ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí èrè kankan níbẹ̀ fún mi ní ayé yìí àti ní ọ̀run pẹ̀lú. Ètò túmọ̀ sí wípé kí ni? Ìjọba ọ̀run mo ti lùsì rẹ̀, yẹn pé mo ti pàdánù ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. So Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni? Ohun gbogbo yòówù kó wù kó lè jẹ́, ohun gbogbo kó wù kó lè ní. Ọ̀rọ̀ wípé pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀nì, dókítà àgbáyé ni mí kò sí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wípé ìmáàmù, àáfà, àní èmi ni ẹni tó ń ṣe kí ni dàdá ni, èmi lẹni tó ń pèrò, èmi lẹni tó ń kiri fún gbogbo èèyàn, èmi lẹni tó ń wàásù tó ga jùlọ, èmi ni oníwàásù àgbáyé, èmi ni ajíhìnrere àgbáyé, èmi ni oníwàásù àgbáyé. Ìjọ pé sọ gbogbo bí kí mo bá lọ báyìí, Ọlọ́run máa ń jẹ́rìí agbára rẹ̀, sì máa ń fi tóbi rẹ̀, ayé àwọn èèyàn sì máa ń gba ìyanu kọ̀ọ̀kan. Àyìntọ́ bá lè ṣe gbogbo nǹkan wọ̀nyí, tí kò bá sífẹ̀ẹ́ nínú ọ̀rọ̀ rẹ̀, tó bá nífẹ̀ẹ́, gbogbo nǹkan wọ̀nyí asán ni. Ilé ń jẹ́ number one. Number two, gbogbo nǹkan wọ̀nyí yóò dópin jọ kan. Number three, o ti lùsù ìjọba Ọlọ́run yẹn, o ti pàdánù ìjọba Ọlọ́run, kò sí èrè kankan fún ọ. Gbogbo wàhálà tó bá ṣe nínú ayé, ọkàn ṣe lásán ni. Gẹ́gẹ́ bí mo sì sọ lẹ́ẹ̀kan, nínú èdè àwọn kan, gbọ́nzán ọkàn sí wọn gbọ́nzán, wọn náà sì wáyé gbọ́nzán, ó sì dààmú gbọ́nzán, gbogbo ẹ̀ gbọ́nzán ni. So kọ́mọ́ bàjẹ́ gbọ́nzán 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 fún ọ nínú ìrìnàjò ayé rẹ, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ nínú gbogbo tí ó bá ṣe. Ìfẹ́ gbọ́dọ̀ jẹ́ ohun àkọ́kọ́ nínú ayé rẹ. Èyí ni ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ, èyí ni ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ mi, wípé èmi àti ẹ ká jẹ́ ẹni tí ó ní ìfẹ́. Nígbà tí a bá nífẹ̀ẹ́, á rí i pé ìgbà yìí ni àánú àti òtítọ́ kò ní ní àǹfààní àti lè fi wá sílẹ̀ lábẹ́ bó ti wù kí ó rí. Àánú àti òtítọ́ kò ní lè pa wá tì nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kí ó rí. Kò sí ohun tí ó lè dé, kò sí ohun tó lè ṣẹlẹ̀, àánú àti òtítọ́ yóò sì mọ wà pẹ̀lú wa nígbà gbogbo. Ṣùgbọ́n tá a bá ní gbogbo àwọn onírúurú àwọn ẹ̀bùn tí a ti kà sílẹ̀, tá à ń ṣe gbogbo àwọn onírúurú àwọn kan tá à ń ṣe, kò sí bí àwọn kan yẹn ṣe lè jẹ́ ohun tó lágbára tó dára tó. Nígbà tí ó bá ti ṣífẹ̀ẹ́, àánú àti òtítọ́, ìjọ kan yóò sọ wípé ìwọ tiẹ̀ àṣejù rẹ pọ̀, òun ọ̀bọ ṣe mọ́, yóò sì bá tiẹ̀ lọ. So táwọn bá sì kúrò lọ́dọ̀ ènìyàn, tí òtítọ́ náà yóò fìyàn sílẹ̀. Tí òtítọ́ bá ti fi ènìyàn sílẹ̀, kí ló kó ènìyàn kù? Kò sí kankan tó kó ènìyàn kù mọ́, èèyàn ti wà ní kòròfo. Ní ẹsẹ̀ kẹta, ó sọ wípé ǹjẹ́ nísinsìnyí ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ ń bẹ, àwọn mẹ́ta wọ̀nyí, ṣùgbọ́n èyí tí ó tóbi jùlọ nínú rẹ̀ ní ìfẹ́. So ìgbàgbọ́ àti ìrètí àti ìfẹ́, àwọn mẹ́ta yìí ni wọ́n wà nínú wọn ni àti ń ṣe ohun gbogbo, nínú wọn ni gbogbo wọn ti jáde. Gbogbo àwọn nǹkan yòókù tá a kà tá a sọ nínú gbogbo nínú rẹ̀ ní gbogbo nínú àwọn mẹ́ta yìí ni wọ́n ti jáde. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí láti ń gba ìyanu, láti ń gba ìgbàlà, láti ń gba ìṣelógo, láti ń gba ìdáláre. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí láti ń di ẹni tí ń ga láyé, tí ń làlùyọ láyé. Ṣùgbọ́n kan tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé kí ni a kọ́ wípé a fìdí rẹ̀ múlẹ̀ wípé ìfẹ́ ló ga ju gbogbo wọn lọ. Yẹn pé tó bá nígbàgbọ́, tó bá ní ìrètí, tó bá ti nífẹ̀ẹ́, ò ní kankan. Ṣùgbọ́n tí o bá nífẹ̀ẹ́, tó bá nígbàgbọ́, tó ní ìrètí, ó ti ní ohun gbogbo. Nítorí pé nípasẹ̀ ìfẹ́, ìgbàgbọ́ yóò padà wá, ìrètí yóò padà wá. Nípasẹ̀ ìfẹ́, ó sì rí wípé kí ni ó di ẹni tó jẹ́ wípé kí ni Ìrètí àti ìgbàgbọ́ wọn ò ní lè fi ọ́ sílẹ̀ rárá rárá tọ̀. Kì wá sí pé ìrètí àti ìgbàgbọ́ nìkan, á rí pé ìrètí àti ìgbàgbọ́ wọ̀nyí wọ́n á tún mọ̀ pé àwọn ohun rere mìíràn wá sínú ayé rẹ. Tí o bá nífẹ̀ẹ́, á rí wípé kí ni ìjọba ọ̀run rẹ ó sì dájú. Yẹn ni pé ohun tó kọ̀ kùkù ní pé kí ni kọ́ máa retí ìjọ tó mọ̀ gbọ́ wípé káàbọ̀ ọmọdọ̀ rere, bọ́ sínú ayé Olúwa rẹ, kò sì mọ jẹ ìgbádùn gẹ́gẹ́ bí àdéhùn àti májẹ̀mú tí Ọlọ́run ti bá èmi àti ẹ̀dá tó ti bá gbogbo ayé dá. Ó rí wípé kí ni tí o bá nífẹ̀ẹ́, ìgbà yìí ni ó jẹ́ ọ̀kan lára àwọn tí Jésù sọ, tí Jésù lọ pèsè àyè sílẹ̀ fún ní ọ̀run, nígbà tó sọ wípé kí ni ní òótọ́ àti lódodo ni mo sọ fún yín, ìbámọ́ ṣe bẹ́ẹ̀ ni èmi ọ̀bà tí wí fún yín wípé èmi lọ láti lọ pèsè àyè sílẹ̀ ní ìjọba bàbá mi, kí nígbà tí ó bá tó àkókò kẹ́yìn náà kẹ́ lè wà ní ibẹ̀. Ó rí wípé tó bá nífẹ̀ẹ́, tó bá ń gbé nínú ìfẹ́, tó ṣe gbogbo nínú ìfẹ́, ìjọ yẹn á kàn fi kọ́kọ́rọ́ tiẹ̀ lé ọ lọ́wọ́ ni. Kò ní sí wípé kí ni a ṣẹ̀ṣẹ̀ máa wá àyè àbí ibo ni olóṣì fún ọ. Ó ní sí lára àwọn táwọn sọ wípé kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n tí ó bá ti nífẹ̀ẹ́, á rí pé àǹfààní wọ̀nyí kò ní sí. Ohun tó gbọ́ ni wípé kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ̀ṣe, èmi kò mọ̀ rí. Sọ̀kọ́lì kan bá rí bẹ́ẹ̀ fún èmi àti ẹ. Ẹ jẹ́ ká ní ìfẹ́, ní ìfẹ́ kí èmi náà kò nífẹ̀ẹ́. Èyí tó fi pọn dandan fún èmi àti ẹ láti nífẹ̀ẹ́, yàtọ̀ sí gbogbo àwọn àǹfààní mìíràn tá a kà fún wa, òun ni wípé kí ni ìfẹ́ tá à ń sọ̀rọ̀ yìí kì í ṣe ohun kan tá a lè rí gbámú, ṣùgbọ́n kì í ṣe ohun kan tá a lè rí rà lọ́jà pẹ̀lú, ṣùgbọ́n ó jẹ́ Ọlọ́run. Ìyẹn pé tá a bá ti ń sọ nípa ìfẹ́, à ń sọ nípa Ọlọ́run. Ìwọ tó bá ní ìfẹ́ nínú ayé rẹ, Ọlọ́run ló ní nínú ayé rẹ. Ìwọ tó bá ń ṣe gbogbo nínú ìfẹ́, ò ń ṣe gbogbo nínú Ọlọ́run. Ìwọ tó bá ń ṣe gbogbo, ìwọ tó bá ń ṣe gbogbo pẹ̀lú ìfẹ́, ò ń ṣe gbogbo pẹ̀lú Ọlọ́run. Ìwọ tó ń bọ́ ọmọnìkejì ṣe nínú ìfẹ́ òtítọ́ àìṣẹ̀tàn, ò ń bá ọmọnìkejì ṣe nínú Ọlọ́run láìsí ẹ̀tàn àti òdodo àti òtítọ́ àti èké. Èyí tó túmọ̀ sí wípé kí ni ayé rẹ ó ti dandan kó máa dún, kó máa fọ̀n fún ògo nígbà gbogbo, kó sì máa yọ ògo tuntun nígbà gbogbo, kó sì máa gbilẹ̀ fún rere nígbà gbogbo. Ó ti dandan kí ayé rẹ kó máa jẹ́ ìyanu fún àwọn mìíràn ní gbogbo ìgbà, ní ọjọ́ gbogbo, níbikíbi tí o bá dé. So èmi àti ẹ lónìí, Ọlọ́run kọ fún wa, Ọlọ́run kọ sí wa, Ọlọ́run sì bá wa wí. Jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́, kí gbogbo tó ń ṣe nínú ayé kó má bàa já sí asán, kí gbogbo tó ń ṣe nínú ayé kó má bàa já sí òfo, kí gbogbo làálàá rẹ, ìdààmú rẹ nínú ayé kó má bàa já sí kòròfo, kó má bàa di gbọ́nzán fún ọ nínú ìran nígbà tó bá di ìjọ ìkẹyìn. Ìfẹ́, ẹ máa ń sọ bẹ́ẹ̀ tí ká gbàgbọ́ sọ wípé ìfẹ́ kì í ṣe kí ni, ìfẹ́ kì í yẹ̀. Ìtò túmọ̀ sí wípé kí ni, ìfẹ́ kì í dópin. So tó bá ti di wípé ó sọ wípé ó fẹ́ràn ẹnìkan, ṣùgbọ́n nítorí pé ó ṣe ohun kan tí ò ṣe kí ni, ó wá sọ wípé ó fẹ́ràn rẹ̀ mọ́, ó túmọ̀ sí pé ó ní ìfẹ́ nìyẹn nítòótọ́ àti ní òdodo. Ọ̀kan ṣe ojú ayé ni, ọ̀kan jẹ́ ẹlẹ́tàn ni, alárekérekè ni ọ. Èyí fi hàn wípé kí ni, o ò ṣe lójú ọ̀nà tí ó wu Ọlọ́run sí àtúnṣe ọ̀nà rẹ, ó sì rí wípé ayé rẹ yóò dára. Tó bá nífẹ̀ẹ́, ó rí wípé ojoojúmọ́ ló máa pọ̀ ní ipá àti agbára, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, nítorí pé o ti ní ìfẹ́ yẹn, wàá gba gbogbo tá a jí lọ nínú ayé rẹ padà láì kù ẹyọ kan. Ọlọ́run tún fẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kì í ṣe pé ó gba gbogbo tá a jí lọ nínú ayé rẹ nìkan, àní àti ti àwọn ìran ìṣáájú, wàá gba gbogbo ẹ̀ padà. Ọkàn rí wípé kí ni ohun tẹ́nìkẹ́ni ò lè ṣe nínú ìran yín, ìwọ ó bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀ láì múnira àti wàhálà kankan dání. Ó wá di ẹni tí wọ́n mọ̀ pé ní ológo àgbáyé pátápátá, débi wípé ìwọ ló tún jẹ́ ẹni tí yóò mú kí ìran yín kó bọ́ pátápátá kó ní gbogbo tí ń jẹ́ ogun ọjọ́ pípẹ́, ìdààmú ọjọ́ pípẹ́. Ohun tuntun yóò wá bẹ̀rẹ̀ sí wù nínú ìran yín, ìtọ́ jẹ́ pé ìdílé yín, ìran rẹ tó àtijọ́ ti pẹ́, gbogbo wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí fọwọ́ ògo tuntun. Àyàfi tí àwọn ẹni àbọ̀dè, àwọn ẹni ègbé bá pọ̀ nínú ìran rẹ. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ìwọ ló yí ìtàn ìran rẹ padà, tẹ́ pé yóò di ìtàn tuntun, gẹ́gẹ́ bí ìtàn àwọn ọmọ Ísírẹ́lì di ìtàn tuntun nípasẹ̀ Jósẹ́fù. Lẹ́yìn rẹ̀, ó wá tún padà bọ̀ sọ́wọ́ Mósè. Lẹ́yìn rẹ̀, ó tún padà bọ̀ sọ́wọ́ bẹ́ẹ̀ tí pé Joshua, èyí tí ó ṣe kíni, tó sì mú wọn dé ilẹ̀ ìlérí. So fún èmi, fún ìdí èyí, kí èmi àti ẹ ká lè bá jẹ́ ẹni tí ó yí orúkọ ìdílé ìran wa padà sí rere, tí kò ní sí wípé ìran máléjì mọ́. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́. Ní báyìí, a lọ láti lọ gbàdúrà láti yan ológo. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo sọ wípé o ṣe fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dá mi láre láti jẹ́ kí n mọ̀ pé ó ṣe pàtàkì láti fún mi láti nífẹ̀ẹ́. Láì ní ìfẹ́, gbogbo ẹ̀bùn tí mo ní asán ni. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ láti òfin hàn mí nígbà gbogbo, láti máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti máa mú mi mọ òtítọ́ àti òdodo rẹ, láti jẹ́ kí n mọ̀ wípé kí ni ó ṣe pàtàkì fún mi láti ní ìfẹ́, ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ àìṣẹ̀tàn. Ìjẹ́ pé láì ní ìfẹ́ yìí, ohun gbogbo yòówù kó kí lè mọ̀ sí láyé, ohun gbogbo yòówù kí lè ní gẹ́gẹ́ bí ẹ̀bùn, asán ni, òfo ní gbogbo ẹ̀. Ọlọ́run, mo mọ̀ lórí, mo sọ wípé o ṣé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Mo yìn ọ́ lógo bàbá, mo yìn ọ́ lógo ọmọ, mo yìn ọ́ lógo ẹ̀mí mímọ́, atóbi jù. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, ológo jù, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ nígbà gbogbo nínú ayé mi, láti mọ sọ mi di iná àti àrá nínú rẹ, láti mọ pọ̀ ní ìmọ̀ àti òye rẹ, láti mọ jẹ́ alágbára nínú rẹ nígbà gbogbo, nípa ìfẹ́ ńlá tí ó fi fẹ́ mi, tó fi mímí náà pọ̀ sí nínú ìfẹ́ láti mọ fi fẹ́ àwọn mìíràn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé o, èyí fún oore ńlá ní tí wọ́n ṣe nínú ayé mi nígbà gbogbo, láti mọ́ mú mi pọ̀ ní agbára àti ọgbà àti mọ̀ṣẹ́ àti ìbísí àti ìfẹ́ rẹ nígbà gbogbo, nípa ìfẹ́ láti wọ̀ ní ṣe mi, èyí tó fi hàn mí nígbà gbogbo, tó fi ṣe tèmi ní rere, láti mọ́ mú kébì rẹ kí n mọ̀ pọ̀ nífẹ̀ẹ́ àní sí gbogbo ènìyàn pẹ̀lú gbogbo ènìyàn, láti mọ̀ ṣe gbogbo nínú òtítọ́ àti òdodo nínú ìfẹ́ rẹ, láti mọ̀ jẹ́ alágbára nínú rẹ nígbà gbogbo. Olúwa, ọmọ ṣé o, ológo jù, mo sọ wípé o ṣé, ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé, aláàánú mi, mo sọ wípé o ṣé, ìwọ Ọlọ́run alátìlẹ́yìn, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, gbogbo orúkọ rẹ ga bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọ̀yá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ atóbi jù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ìfẹ́ rẹ lórí ayé mi, èyí tí ó fi bá mi ṣe, èyí tí ó fi hàn mí nígbà gbogbo láti jẹ́ alágbára nínú rẹ, pàápàá jùlọ láti má lè sọnù kò níwájú rẹ, láti jẹ́ kí èmi gangan fúnra mi kí lè kún fún ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ àìṣẹ̀tàn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, èyí fún ìfẹ́ láti ó fi bá mi ṣe, èyí tí ó fi kọ́ mi, tó fi tọ́ mi, tó fi darí nígbà gbogbo, tó fi sọ mi di alágbára nínú rẹ, àní láti lè mọ pọ̀ ní ìfẹ́, ìfẹ́ òtítọ́, ìfẹ́ àìṣẹ̀tàn nígbà gbogbo, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, ìfẹ́ òtítọ́, ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ òtítọ́ nígbà gbogbo. Olúwa, láti jẹ́ kó di mímọ̀ fún èmi wípé àní ìwọ ni ìfẹ́ tí mo gbọ́dọ̀ mọ nínú ayé mi, nítorí pé nípasẹ̀ rẹ̀ èmi ti lè ṣe ohun gbogbo, èmi sì mọ̀ ṣe gbilẹ̀ nínú gbogbo fún rere. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ ẹ̀mí mímọ́. Atóbi jù, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, èmi ní mọ̀ṣẹ̀ bóyá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo Ọlọ́run ayérayé. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo Ọlọ́run òtítọ́. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, èmi adé mọ̀ṣẹ̀ bẹ̀rù ní gbogbo ọ̀nà o ṣé o, àní ní gbogbo ọ̀nà o ṣé o, ní gbogbo ọ̀nà o mo sọ wípé o ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú, mo béèrè fún oore ọ̀fẹ́ rẹ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Ní onírúurú ọ̀nà tí èmi ti gbà ṣẹ̀, tí gbà ṣe burú wájú rẹ, bàbá, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, àyè gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, bàbá, ṣàánú fún mi o. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ayé ẹ ṣàánú fún mi o, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ológo tó ní ògo, bàbá, ṣàánú fún mi, àyè dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ. Olúwa, ṣíjú àánú rẹ wò mí o, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ ní ìṣe alọ́kà àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú, fi pa wọ́n rẹ́ kó lára, kó lọ́rọ̀ mi. Gbogbo tá a kọsílẹ̀ níbi ní búburú ní àdára nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀yà fi pa wọ́n rẹ́.
Gbogbo àní gbogbo ọ̀nà, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi dá mi láre, ó yá fi ṣe fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo, àní bí gbogbo ọ̀rọ̀ ayé mi kó sì mọ kún fún ògo àti ògo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní ìṣera rẹ lọ́kàn àti Jésù àti Ẹ̀mí Mímọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Kí ni ohun tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára? Ó yá fi ẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Àìní tí ohun gbogbo tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún. Ayé rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún. Ayé rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá fi pa wọ́n rẹ́. Àìní tí gbogbo tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára sẹ́, ayé rẹ Bàbá, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ní ìṣẹ̀lẹ̀ lọ́kàn àti Jésù àti Ẹ̀mí Mímọ́, ó yá fi ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún Bàbá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, kí gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ mi ní ayé mi àkọ́bàjẹ́ pápátá, àìní àkóso mi ayé mi àkọ́bẹ̀rẹ̀ sí gba àyípadà, àkọ́bẹ̀rẹ̀ sí fún nínú ògo. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Wọ Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, Ọlọ́run tó àti òdodo, àìní ìṣẹ̀lẹ̀ kan nínú Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ sẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo, níbikíbi yòówù kó wù kí ni dé. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. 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 Ayérayé Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o, èyí tó sàn ní Káfárì, ẹ á fi dá mi láre níwájú gbogbo ènìyàn gbogbo, àní níbi gbogbo, àní ọ̀rẹ́ àjò gbogbo, níbikíbi tí ń lè jẹ́ láyé. Àti ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún o, Ọlọ́run ayé, ẹ á fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, ẹ á fi sọ mi di ẹni ọ̀tun. Àní kí gbogbo tí ń ṣe ibi àkọ́mọ̀síra ibi ayé mi mọ́, ayé mi kó sì mọ fọ nínú ògo, nínú agbára, nínú láti wà tóbi rẹ̀ nígbà gbogbo. Àní ẹ̀jẹ̀ Jésù yà fún pa gbogbo ṣíṣe àkọsílẹ̀ bí nínú ayé mi, nítorí ògo àti inú ògo rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa ṣe gbogbo nínú ìfẹ́ àìṣẹ̀tàn àti òtítọ́ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Ọlọ́run ayérayé o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé, ó yá gbé wọ̀ mí lójijì. Àyè iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ayérayé bàbá, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ pọ̀ ní ipá àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti àtìmísù rẹ, àyè láti mọ gbé nínú ìfẹ́, láti mọ gbé nínú òtítọ́ àti nínú òdodo rẹ ní gbogbo ọjọ́ ayé mi, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àyè láti mọ pọ̀ ní agbára, láti mọ pọ̀ ní ọgbọ́n, láti mọ pọ̀ ní ìmọ̀, láti mọ pọ̀ ní òye rẹ, àyè láti mọ gbé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, láti gbé ìfẹ́ àìṣẹ̀tàn, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo, ìfẹ́ àìṣẹ̀tàn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Ayé, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa gbé nínú ìfẹ́, èyí tí èmi ò fi lè máa ní ìfẹ́ àṣẹ̀tàn, ìfẹ́ àtúntò nínú ayé mi nígbà gbogbo, èyí tí ẹ pé gbogbo tí mo bá ṣe kò fi ní já sí asán, bí mo ti rọ bí tí àwọn ẹ̀bùn mi kò fi ní já sí asán. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa gbé nínú ìfẹ́, èyí tí mo fi ní ìfẹ́ àṣẹ̀tàn, ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo nínú ayé mi, tí sì máa ṣe gbogbo pẹ̀lú nínú ìfẹ́ rẹ̀, ìjẹ́ pé gbogbo tí wọ́n ẹ̀bùn tí mo ní kò fi ní já sásán, kò fi ní já sófo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Ológo tó lógo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi ò fi lè mọ pọ̀ ní ipá àti agbára rẹ láti mọ gbé nínú ìfẹ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi mọ gbé nínú ìfẹ́, ní ìfẹ́ àṣetàn, ìfẹ́ àti ìfẹ́ tí ò ní àrékérekè kankan nínú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, èyí tí mo fi mọ pọ̀ ní ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, èyí tí mo fi mọ gbilẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, èyí tí mo fi mọ lágbára sí lójoojúmọ́ nígbà gbogbo, èyí tí ìfẹ́ òtítọ́, ìfẹ́ ìṣẹ̀lẹ̀ yóò fi mọ gbilẹ̀, yóò fi mọ kọ́ pọ̀ mi nígbà gbogbo lọ́jọ́ Gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ẹ̀bùn tí ìwọ fi fún mi ni, àní kò fi gbogbo ẹ̀ kò fi ní já sásán àní lórí ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí ẹ̀bùn ẹ̀mí mímọ́ rẹ ní ayé mi, àní kò fi ní já sásán, àní kò fi já sófo. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí ó fi máa gbé nínú ìfẹ́, tí mo fẹ́ ṣe gbogbo nínú ìfẹ́, àní ìfẹ́ òtítọ́, ìfẹ́ tí ò lẹ́tàn kankan nínú, tí ò sáré kékeré nínú rẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì, ó yá kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìfẹ́ òtítọ́, ìfẹ́ àṣetán rẹ ni, àní yóò fi mọ jẹ gàba nígbà gbogbo inú ayé mi, yóò fi mọ gbilẹ̀ nígbà gbogbo inú ayé mi, yóò fi mọ gbòòrò sí nígbà gbogbo inú ayé mi, láti mọ mú kí gbogbo ẹ̀bùn tí mo ní kó túbọ̀ mọ so èso rere ju bó ṣe ń so lọ níbikíbi yóò kòwò tí mo bá dé. Ìjọ pé ní ìkẹyìn màá lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lójijì o. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Ológo tó yí ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Èyí tí ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo rẹ nínú ayé mi yóò fi mọ gbilẹ̀, yóò fi mọ gbòòrò, yóò fi mọ sanra sí, yóò fi mọ ga sí lójoojúmọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo ẹ̀bùn tí wọ́n gbé sínú ayé mi tí mo máa lò yóò mọ ṣèṣo rere lọ́pọ̀lọpọ̀ ní rere níbikíbi yóò kọ̀ òkè lè wà, níbikíbi yóò kì lè dé. Èyí jẹ́ pé ní ìkẹyìn àní èmi ò ní lè pàdé mi ò fi lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ. Àní tí fi lè wà lára àwọn tí wọ́n kọ́ ògo rẹ̀ sí wọ́n ní ìkẹyìn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lódìdí. Ayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lódìdí. Èyí tí ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni, àní nínú ayé mi tí ń ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè, àní yóò fi mọ gbilẹ̀ nígbà gbogbo nínú ayé mi, yóò fi mọ gbòòrò sí nígbà gbogbo nínú ayé mi, yóò fi mọ sanra sí nígbà gbogbo nínú ayé mi. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní gbogbo ẹ̀bùn tí Ọlọ́run bá gbé sínú ayé mi ni, àní ibi tí wọ́n bá ti ń lò, ògo yóò sì mọ jẹ́ ti Ọlọ́run alààyè, ìwà aláyà tí sórí yóò sì mọ fara hàn. Tó bẹ́ẹ̀ débi pé ayé ọ̀pọ̀lọpọ̀ yóò sì mọ rí àánú. Tó bẹ́ẹ̀ ní ìkẹyìn, ìfini dẹni tánù, ìfìlẹ̀ gbọ́ káàbọ̀ ọmọdé bọ́ sínú ayé Olúwa rẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tó jẹ́ pé àní ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo rẹ nínú ayé mi yóò mọ sàn, yóò sì mọ gbòòrò sí lójoojúmọ́, débi wípé gbogbo ẹ̀bùn èyí tí Ọlọ́run bá fi fún mi, ń lè máa lò wọ́n lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ fún ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ológo tó yí ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí ó jẹ́ wípé àní ìfẹ́ rẹ ni, èyí tí ṣe ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni, àní yóò fi mọ gbilẹ̀, yóò fi mọ gbòòrò sí, yóò fi mọ sanra sí nígbà gbogbo ayé mi, èyí tí mi fi mọ pọ̀ ní ọ̀tun ní ọ̀tun, àní ní ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ òdodo nígbà gbogbo, àní láti mọ mú kí gbogbo ẹ̀bùn tí ẹ̀bùn àwọn ẹ̀bùn gbogbo èyí tí wọ́n bá gbé sínú ayé mi ni, àní kó lè mọ jẹ́ lílò fún mi lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, àní bó tẹ̀lé bó ti yẹ, àní fún ògo àti fún ìyógo rẹ níbi gbogbo àti fún ènìyàn gbogbo nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní láì fẹ́ mọ tani tani káni tani lábò lágbáyà sí sí ẹnìkan. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Ayé rẹ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi tí ìfẹ́ àìṣẹ̀tàn ni, àní yóò fi mọ gbilẹ̀ sí nígbà gbogbo ní ayé mi. Ìfẹ́ àìṣẹ̀tàn ni yóò fi mọ ga sí nígbà gbogbo ní ayé mi, yóò fi mọ ní gbòǹgbò tuntun mìíràn sínú ayé mi, èyí tí ò fi ní rẹ̀ mí, tí ò fi ní sú mi nígbà kankan láti mọ gbé nínú ìfẹ́ àìṣẹ̀tàn. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé gbogbo ibi tí mo bá dé, ayé ó máa jẹ́rìí sí agbára títóbi rẹ nípa iṣẹ́ ìyanu tí wọ́n mọ̀ ṣe nínú ohun tí mo bá sọ, nínú ohun tí mo bá rò àti nínú gbogbo ìgbésẹ̀ mi pátápátá gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ọ̀gá ògo, ó yá gbé wọ̀ mí lódidi. Atóbi jù bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lódidi. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Ọlọ́run ọ̀gá ògo, ó yá gbé wọ̀ mí lódidi. Láti mú mi pọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìní ìfẹ́ àìṣẹ̀tàn, láti mú kí ìfẹ́ àìṣẹ̀tàn àti ìfẹ́ òtítọ́ òdodo ni, àìní tí ṣe ti Ọlọ́run alààyè nínú ayé mi, ó yá kó mọ gbilẹ̀ sí lójoojúmọ́, àní kó tó mọ ní gbòǹgbò tó tún rinlẹ̀ sí lójoojúmọ́, àní kó tó mọ ga sí, kó tó mọ gbòòrò sí lójoojúmọ́, àní tó bẹ́ẹ̀ débi wípé gbogbo ibikíbi tí mo bá dé ní ayé, àní ṣe gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀, àní ayé wọn yóò lè mọ gbà yípadà rere, ayọ̀ wọn yóò sì mọ kún fún ògo àti lógo rẹ̀, àní wọ́n lè mọ yorùkọ lógo. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ayé kún fún ẹ̀mí àti agbára rẹ̀, iná ẹ̀mí àti agbára mo béèrè fún ọ, àní láti mọ mú mi pọ̀ nígbà gbogbo, àìnífẹ̀ẹ́ láti mọ mú kí ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ àìṣẹ̀tàn ni, àìní ayé mi ọ̀yà kó pọ̀ mọ́ ní gbòǹgbò ju bó ṣe ní gbòǹgbò lọ, àní kó tó mọ ní ẹ̀ka ju bó ṣe ní ẹ̀ka lọ, kó tó mọ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ. Ìjẹ́ pé gbogbo ibi tí wọ́n bá dé, àní èmi lè mọ ṣun gbogbo, àní láìsí ẹ̀tàn tàbí kékeré kankan nínú, àní mi lè mọ ṣun gbogbo nínú ìfẹ́ ní òtítọ́ àti òdodo pẹ̀lú gbogbo ènìyàn. Ìjẹ́ pé ní àṣẹ mi, àní ibikíbi tó bá dé, ìgbàlà rẹ̀ yóò sì mọ jẹ́ tàwọn ènìyàn, ayọ̀ àwọn kan yóò sì mọ kàn, àní ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí kò fi ní sú mi, tí ò fi ní rẹ̀ mí nígbà kankan, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, nínú òtítọ́, ní òdodo, nígbà agbára rẹ̀, nínú ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ òtítọ́ ní. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, ẹ̀mí àtàgbára mo fẹ́ àdúgbò mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ àpáta ìdìgbòlù nínú rẹ̀, iná àrá jóni nínú rẹ̀, nínú ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ àìṣẹ̀tàn ní gbogbo ọjọ́ ayé mi, láti máa run ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo run, àti ọ̀tá àti gbogbo agbára wọn run nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi lè jẹ́ àpáta ìdìgbòlù, iná àti àrá jóni nínú rẹ̀, ẹni tó pọ̀ fún ìfẹ́ nínú òtítọ́ àti òdodo, àní láti máa run ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo run, ọ̀tá àti gbogbo agbára wọn àti gbogbo ìgbìmọ̀ wọn run pátá. Ayé rẹ̀ bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi lè jẹ́ àpáta ìdìgbòlù, iná àti àrá jóni nínú rẹ̀, àní nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, àní láti máa run ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo run, láti máa run gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ìkà àti bíbú àti gbogbo, láti máa run pátápátá, àní lákòóso láti máa fa ìjọba yẹn pátápátá lákòóso ibi kankan. Bàbá Jésù ẹ̀sìn wa lọ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ní kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Ayé rẹ̀ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o. Àtòbíjù, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o. Ológojọ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èmi àní mọ́ bẹ̀rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Ayé rẹ̀ bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Ológo tó ní wọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣẹ̀ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Wọ̀ mí ní agbára, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, wọ̀ mí ní agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ òtítọ́, ìfẹ́ àìṣẹ̀tàn, lèmi ó ti mọ kórè ayọ̀ ohun rere gbogbo, èyí tó jẹ́ pé ó kún fún góòlù, ọlá, ọrọ̀, ohun rere pátápátá, tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sáyè láti gbà, débi wípé àmọye igba ènìyàn lọ́nà igba ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ kún fún ìyanu àti ìgbàlà àti ògo àti ìyìnlógo rẹ̀. Nípasẹ̀ titi wọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà, ayé tiwọn náà mọ kún fún ògo àti ìyìnlógo rẹ̀ pẹ̀lú àti ìgbàlà rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi lè pọ̀ ní ipá àti agbára rẹ̀, àyè tí mo fi kún fún ìfẹ́ òtítọ́ àìṣẹ̀tàn àti òní àrékérekè kankan nínú, àti mo kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìjẹ́ pé nípa ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ àìṣẹ̀tàn àti òdodo ni, àní èmi ó ti mọ kórè ayọ̀, ìkórè ayọ̀ kórè tó lógo tó láwọn tó kún fún ọlá, tó kún fún ìgbéga, tó kún fún ìṣeré lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún oore gbogbo lọ́pọ̀lọpọ̀, àyè tó bẹ̀ tí kò sẹ́ láti gbà. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, àní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní nínú ìfẹ́ àìṣẹ̀tàn, nínú ìfẹ́ òtítọ́, nínú ìfẹ́ òdodo, àní nínú ìfẹ́ tí ò mú ẹ, tí ò ní ẹ̀gẹ̀dẹ̀, ìfẹ́ tí ò ní àlà, ìfẹ́ tí kì í yẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, tó bẹ́ẹ̀ débi wípé ìkórè ayọ̀ mi pọ̀, tó bẹ́ẹ̀ débi wípé yóò sẹ́ láti gbà, débi pé àmọye igba àwọn ènìyàn lọ́nà àmọye igba ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní, ayé wọ́n sì mọ rí ìgbàlà àti ìṣelógo rẹ̀, ayé wọ́n sì mọ kún fún ògo àti ìlógo rẹ̀. Nípasẹ̀ àwọn tiwọn náà, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ayé wọn mọ rí ìgbàlà, àwọn sì mọ kún fún ògo àti ìlógo rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbé wọ̀ mí lódidi. Èyí tí ìfẹ́ Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni nínú ayé mi, èyí tí kì í yẹ, tí kì í sá, tí kì í tí ni àyè yóò fi mọ gbilẹ̀ sí nígbà gbogbo ayé mi, tí èmi ó sì mọ kórè ayọ̀ nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, ìfẹ́ àti ìtàn ni èyí tó kún kórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti wà, wúrà àti fàdákà tó rere gbogbo pátápátá lóríṣiríṣi. Bàbá, gbé wọ̀ mí o. Ó yá, kún fágbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fágbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fágbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, àyà kún fágbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo tí ń ṣe eré ayé mi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Gbogbo tí ń ṣe eré ayé mi, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láti bí gbogbo wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé láti inú ìwé àti májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá. Gbogbo tí ń ṣe eré ayé mi pátápátá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní láì kù síbi kankan, nítorí pé tí Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún ayé àti gbogbo tó lè sínú rẹ̀. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣe eré ayé ayọ̀ mi, ohun gbogbo tí ń ṣe eré ayọ̀ mi pátápátá, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ní gbogbo rẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ní orúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní orúkọ Jésù, mo pa láṣẹ, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ohun gbogbo tí ń ṣe eré ayọ̀ mi láti ibi gbogbo wá, àní láì kù síbi kan, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Nípa agbára àti àṣẹ Ọlọ́run, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àní èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti títóbi Ọlọ́run alààyè, ayé ti tèmi, ó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí fò nínú ògo. Ayé mi ò tún mọ ìdààmú àti ìkorò àti òṣì àti ìṣẹ́ àti ìpọ́njú mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa agbára Ọlọ́run alààyè àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ àti títóbi rẹ̀, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ayé mi bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo, ayé mi bẹ̀rẹ̀ sí gbé ohun rere ṣe. Àní ìdààmú, ìkorò, ìdààmú, ìnira, òṣì kò ṣe fún mi mọ́ sẹ́. Àní mo bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí gbé ohun rere ṣe. Ìṣe rere ó di ìrọ̀rùn fún mi láti àkókò yìí lọ, ìgbéga ó di ìrọ̀rùn fún mi láti àkókò yìí lọ. Àní nípa oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, èmi kò tún mọ ìdààmú mọ́, èmi kò mọ̀ṣì mọ́, èmi kò mọ ìṣẹ́ àti ìpọ́njú mọ́ láyé mi. Ìgbéga ọ̀tun, ìgbéga ọ̀tun rere ó dé bá ayé mi. Iṣẹ́ àṣẹ rere gbogbo àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín tèmi báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ tí Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Èyí rí bẹ́ẹ̀ fún mi láti ìsìn lọ àti títí láéláé. Àní ní ògo, èmi ọmọ tí ní ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, ní ìgbéga bọ́nú ìgbéga, ní ìṣe bọ́nú ìṣe rere, láì mú ìnira àti ìdíwọ́ kankan láì mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó yọ tuntun ni, ní ti tèmi, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní búyọ ní ọ̀tun ní ojoojúmọ́. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun ní ojoojúmọ́. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ ní ọ̀tun lójoojúmọ́. Láì ògo ayé mi ò tún wọ́kùn mọ́. Ẹnikẹ́ni ò tún rí ògo ayé mi gbé pamọ́ mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ayé mi búyọ, ó tàn pátápátá láì kò tún wọ́kùn mọ́, yóò sì tún máa tàn, yóò tún máa búyọ sí ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Ògo ayé mi gbilẹ̀, àní ju tàtẹ̀yìnwá lọ, yóò sì máa gbilẹ̀, yóò sì máa gbòòrò sí ní ọ̀tun lójoojúmọ́. Láyé ògo ayé mi kò tún wọ́kùn mọ́. Àní orúkọ ti Jésù Kristi, àní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ayé mi kò wọ̀kùn mọ́, ògo ayé mi ò tún kú mọ́, ògo ayé mi ò tún ṣe gbé pamọ́ mọ́, nítorí wípé àní agbára àti àṣẹ Ọlọ́run alààyè àti májẹ̀mú rẹ̀, òtítọ́ àti ìfẹ́ Ọlọ́run alààyè ni ó ti mú ògo ayé mi búyọ, ó sì tàn, yóò sì tún máa tàn, yóò tún máa gbilẹ̀, yóò tún máa gbòòrò sí lójoojúmọ́. Láyé kò ní wọ́kùn mọ́ ní orúkọ ti Jésù Kristi, àní orúkọ ti Jésù Kristi, ògo ayé bẹ̀rẹ̀ sí ní tàn, àní láyé kò tún ní wọ́kùn mọ́, ògo ayé bẹ̀rẹ̀ sí ní búyọ, láyé kò ní wọ́kùn mọ́, ògo ayé bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní ní ọ̀tun ní ọ̀tun, yóò tún máa gbilẹ̀, yóò tún máa gbòòrò, yóò tún máa tàn sí, àní níbi gíga níbi ògo, àní ògo ayé mi yóò tún máa fò níbi gíga níbi ògo ju àtẹ̀yìnwá lọ, nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, láyé kò ní wọ́kùn mọ́, láyé kò tún ṣe gbé pamọ́ mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yípadà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, ìdíwọ́ ìdènà kankan kò sí fún yín mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa ṣe mí lóore. Kò sí ògiri kankan láàrin wa mọ́.
Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa kó ẹ̀tọ́ àti ire mi lé mi lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí mú kí gbogbo ìran rere mi, ẹ bẹ̀rẹ̀ sí mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí mú mi ṣàṣeyọrí rere báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Àní kò sí ogun, ègún àti ìpè àti ìdààmú kankan fún yín mọ́. Ìdíwọ́ àti ìnira kankan kò ṣe fún yín mọ́. Ìdí ni mo ṣe ké ní orúkọ ti Jésù Kristi. Àkókò tó báyìí, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí mú mi búyọ. Àní ògo ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí mú búyọ, ẹ bẹ̀rẹ̀ sí mú tàn pátápátá. Àní orúkọ Jésù Kristi, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí mú mi ṣàṣúra yóò rere gbogbo pátápátá ní gbogbo ọ̀nà, ní gbogbo ìrìnàjò pátápátá, ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí mú mi, ẹ bẹ̀rẹ̀ sí mú ìran rere gbogbo wá sí ìmúṣẹ nípa agbára àti àṣẹ rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Àní gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, àní kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ogun àbí ìdíwọ́ kankan fún yín mọ́. Ó yá, ìran rere gbogbo wa, ẹ bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí mú gbogbo ìran rere wá sí ìmúṣẹ. Ẹ bẹ̀rẹ̀ sí mú mi ṣàṣeyọrí rere pátápátá. Àní ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga lórí pátápátá. Àní ẹ bẹ̀rẹ̀ sí mú ògo mi wá pátápátá. Àní ní orúkọ Jésù, ẹ sọ mi jogún pátápátá. Àní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lẹ́nu òkè tí ò lè wá lè mọ́ pátápátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A kọ wípé ilẹ̀ gbígbẹ ni àwọn ọlọ̀tẹ̀ gbé. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo àti ìṣerere mi àti ìran rere mi pátápátá gbogbo, tí gbogbo agbára yín, tí gbogbo ìgbìmọ̀ yín àti ìjọba yín pátápátá, ó yá, mo rán yín lọ sí aṣálẹ̀, sí ilẹ̀ gbígbẹ. Mo rán yín lọ sí aṣálẹ̀ lẹ̀. Mo rán yín lọ sí ilẹ̀ gbígbẹ. Mo rán yín lọ sí aṣálẹ̀ lẹ̀. Ó yá, ẹ lọ kẹ́ ẹ lọ ṣègbé síbẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Nítorí pé a ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé ilẹ̀ gbígbẹ ni àwọn ọlọ̀tẹ̀ gbé. Gbogbo ẹ̀yin afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin anílára ayé mi, gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ gbìmọ̀ pọ̀, gbogbo ẹ̀yin tẹ́ kóra jọ pọ̀ fún ibi nípa ti tèmi sẹ́, mo rán yín lọ sí ilẹ̀ gbígbẹ, mo rán yín lọ sí aṣálẹ̀ lẹ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yín, àti ẹ̀yin àti gbogbo ìjọba yín, ní orúkọ Jésù, ẹ kọjá lọ síbẹ̀ kẹ́ lọ ṣègbé bẹ́ẹ̀. Àní ẹ kọjá lọ síbẹ̀ kẹ́ lọ ṣègbé. Àṣẹ ni o, kì í ṣàbá. Gbogbo ẹ̀yin afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin anílára ayé mi, gbogbo ẹ̀yin ìgbìmọ̀ bí lórí ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbìmọ̀ pọ̀, tẹ́ ń kóra jọ pọ̀ níbi nítorí ti tèmi sẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tẹ́ sọ pé kò sọ́nà àbáyọ fún mi sẹ́, ẹ wò mí tí ń gbégbá. Àì gbogbo ẹ̀yin tẹ́ sọ pé èmi ò ní rógò láyé, mo wí, mo tún tẹnu mọ́, ìtọ́ pé tí Olúwa ní àṣẹ fún rẹ̀, àti sọ bí àti kọ́ nípa tèmi wípé ẹ̀yin kẹ́ni mọ̀ sí yọ lẹ́nu mọ́, àti fi àṣẹ fún mi, nítorí pé ọmọ aláṣẹ lèmi ń ṣe. Ìjẹ́ mo pa ní àṣẹ ni èmi ò dálábà. Ẹnì kọ̀ọ̀kan yín pátá, ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ báyìí. Àti ẹni gbogbo agbára yín, ẹ lọ ṣègbè dànù. Mo ní àti ẹni gbogbo agbára ìjọba ti gbìmọ̀ yín, àní ẹ kọjá lọ síbẹ̀ yẹn lọ ṣègbè dànù. Àní ẹ kọjá lọ síbẹ̀ yẹn lọ ṣègbè dànù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ tó pé òun gbọ́ àdúrà, nítorí pé o sì tún gbọ́ tèmi fún ìfẹ́ ńlá tó tayọ ní tí wọ́n tó ti gbèsè náà mi tó ti fi ṣe tèmi ní àṣepé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo sọ wípé o ṣe, nítorí pé ìwọ gbọ́ àdúrà, o sì tún ti gbọ́ tèmi, wípé tí ẹ kò fìgbà kan wúwo láti lè gbọ́ tèmi nígbà kankan. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àtòbíjù gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ó fún àṣepayọ̀ oríire tí wọ́n tún ti ṣe ní ayé mi, fún ògo tuntun mìíràn tó tún mú kó tún búyọ ní ayé mi. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga o, ní gbogbo ọ̀nà mo yí orúkọ lógo, mo ṣiṣẹ́ dọ́gba àwọn ọba Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ àtògo forúkọ rẹ ní gbogbo ọ̀nà mọ̀ ṣe. Èyí mo sọ pé ya síwájú, ya mọ̀ gba ògo lọ, síwájú àti síwájú sí, ya mọ̀ gba ògo lọ, ní gbogbo ọ̀nà ya mọ̀ gba gbogbo lọ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti àṣẹ láti mọ̀ sọ̀rọ̀ ibi sọ̀kalẹ̀. Àyìn náà ẹ̀mí mímọ́, agbára àṣẹ àti tóbi àti wà láti mọ̀ sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ bọ̀, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ fi wa mọ̀, láti mọ̀ mú aṣọ gbogbo nínú ìfẹ́ nínú àṣẹ rẹ, kí ògo yóò sì mọ̀ jẹ́ ti bò jẹ́ tirẹ̀. Ayé nìkan kó túbọ̀ mọ̀ gba ìmísí ọ̀tun àtagbára ọ̀tun ẹ̀sìn wa lọ, láti mọ̀ gbé nínú ìfẹ́ àṣetẹ̀, ìfẹ́ ìfẹ́ tí ò ní àríkèrè kankan nínú ìfẹ́ tí ò ní àbàwọ́n kankan. Olúwa kún wa fún ẹ̀mí àtagbára rẹ, ìdí ẹ̀mí àtagbára rẹ láti mọ̀ kọ́ wa, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ gbé nínú ìfẹ́ àìsí ìfẹ́ tí kì í yẹ, tí kì í sí rárá. Olúwa gbé wọ̀ wá ní orúkọ Jésù, àmọ́ kọ́ wa tó wà nípa inú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Lẹ́ẹ̀kan sí i, mo kí ẹnì kọ̀ọ̀kan wa wípé a sì tún kó àdúrà, àdúrà wa ti gbà, a sì mọ ẹlẹ́rìí ayọ̀ nípa oore ọ̀fẹ́ tuntun Ọlọ́run. A rí i pé ìyókù tó di ìjọ Monday tí a wọ̀ náà yìí, ọjọ́ 2 tó parí oṣù lọ, nítorí pé ọ̀la kò ní àǹfààní náà, àǹfààní ní sí láti pé ká jọ pàdé, nítorí ètò kan wà ní òru òní tí kò ní jẹ́ kí àǹfààní yẹn kó yọ.
So ọ̀túnla sì ní Sunday. So àǹfààní ò ní sí náà bákan náà nítorí àwọn ètò church. So Monday ni ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yó bẹ̀rẹ̀. So lẹ́yìn rẹ̀, á bọ̀ sínú ìyẹn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù. Ìyẹn ni pé kí ni, lẹ́yìn òní, ìyókù tó di Monday, kò rí pé a tún máa ní, a tún máa pàdé nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Ohun tí wọ́n fẹ́ sọ fún wa ni wípé kí ni, ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká palẹ̀ mọ́ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run nínú àwọn ọjọ́ méjì tó kù tí ó tá fi ẹ̀, nínú àwọn ọjọ́ méjì tó parí oṣù yẹn àti nínú àwọn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù kọkànlá yẹn. Nítorí pé kí ni, Ọlọ́run ti ṣe ohun ògo nínú ayé wa, kò sì dáwọ́ dúró, ó sì tún tẹ̀síwájú, ó sì tún máa tẹ̀síwájú títí ayé àti àìnípẹ̀kun. Ìyẹn ni pé ní gbogbo ọjọ́ ayé wa, níwọ̀n ìgbà tá a bá ti jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn, tó sì ń gbé nínú ìbẹ̀rù rẹ̀, tó sì ń ṣe ìfẹ́ Ọlọ́run, a rí wípé kí ni, kò sí ìdádúró àti ìdíwọ́ ìdènà fún èmi àti ẹ̀yin mọ́ láti rógo lò láyé àti láti máa tayọ. Ohun tí wọn ò rí gbé ṣe rí nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa, ó ti di ìrọ̀rùn fún àwa láti mọ gbogbo nǹkan wọ̀nyí ṣe. Ohun kan ṣoṣo tá a kàn nídìí ni wípé ká máa gbé nínú ìbẹ̀rù Ọlọ́run alààyè. Èkejì, ká kún fún ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ tí kì í yẹ̀. Ní tó tún dàbí rẹ̀ ni wípé kí ni, ká wá máa rìn gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, ẹ ká jẹ́ ẹni tó ń wà níwájú Ọlọ́run nígbà gbogbo láti mọ gbóhùn rẹ̀, láti mọ kí ni tó fẹ́ kó ṣe, kí ló fẹ́ kí n ṣe, ibo ló fẹ́ kí n wà, ká sì mọ wà níbi tó bá fẹ́ ká wà, ká sì mọ ṣe àwọn nǹkan tó bá fẹ́ ká ṣe. Ní tó bá ní ká má ṣe, ká jìnnà sí pátápátá. Bá ṣe ń ṣe eléyìí, ní orúkọ Jésù ti dára fún wa. Kó tó di ọjọ́ Monday tá wọnú ìyìn ọjọ́ méjì lọ, ní orúkọ Jésù, àti èmi àti ẹ̀yin, ẹ̀rí rere tó lógo tó ga jùlọ, a ó ti ní. Ká wá tó parí ìyìn ọjọ́ méjì yẹn tó parí oṣù àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù yẹn, gbogbo ayé ó ti mọ kí ẹnì kọ̀ọ̀kan wa pé a kú oríire, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí jẹ́ pé ẹnikẹ́ni ò ṣe nínú ìran wa rí. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí n lè rókà gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi ní ìrànwọ́ rẹ. Ọba ayérayé, kí n lè rókà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Èmi má ṣe bẹ̀rù, bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi ní ìrànwọ́ rẹ. Ìjìnlẹ̀ ìfẹ́, kí n lè rókà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí la ó máa yìn ọ́, la máa gbé orúkọ rẹ ga, la máa fi ìyìn fún ọ, nítorí pé títóbi àti gbígbé ga ni ọ́. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó mú wa wọnú ìyanu wa lọ. Àní láti àkókò rẹ̀ àti títí láéláé, ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ tí kì í yẹ̀, tí kì í sá, tí kì í tí, ó gbilẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run òtítọ́ yóò sì mọ bomirin nígbà gbogbo, yóò sì mọ sanra sí nígbà gbogbo. Ayé wo sì mọ fọ̀ nínú ògo, ayé wo ní mọ korò mọ́. Àní gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé wa, láti àkókò yìí lọ, gbogbo tí ń ṣe ògo wa, kálukú wa, ó bẹ̀rẹ̀ sí gbà tiẹ̀ padà padà. Àbẹ̀ kálukú wa di alágbára nínú Ọlọ́run alààyè láti mọ kọlù, láti mọ lé wọn bá, láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọn lóló àti láti mọ gba ẹ̀tọ́ rẹ̀ pátápátá. Ògo ẹnì kọ̀ọ̀kan ó sì bẹ̀rẹ̀ sí ní búyọ níbi gíga, àní ẹnì kọ̀ọ̀kan ó sì mọ fọ̀. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tún wálẹ̀ mọ́, ẹnì kankan nínú ò tún ráhùn rere mọ́, òṣì kò tún jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa mọ́, àìsàn ìdààmú kò tún jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa mọ́, àti àwa tá wà níbí àti gbogbo àti mọ́ ń gbọ́ wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Ọlọ́run.